A bá ń jẹ̀bú, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o. Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú wa mú sàn.
Ọ̀rọ̀ rẹ̀ o ara mi.
Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o.
Ká lóore máa sọ̀rọ̀ pípé tí máa gbọ́.
Bí a bá ń joyin, bí a bá ń jẹ̀bú, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Kílé tí máa gbọ́ ọ̀rọ̀
Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú la mú sàn.
Bí ẹni pé àkùrọ̀ kẹ́ẹ̀gbọ́n.
Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o.
Mo kó ń lé.
Ìtànná tó bọ̀.
Mo kálejò. Mo kí lọ́mọdé.
Yọyọ bẹ́ẹ̀.
Mo kí lágbàlagbà.
Nígbà dòjé bá sì kọ́, aṣubú wá sì rọ ni.
Ibikíbi tẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi tàbí láti máa wò mí.
Pẹ̀rẹ̀ yìí fúnra wa ní bọ́lọ́run ti wí.
Bẹ́ẹ̀ ni.
Kọ́mọdé àtàgbà máa gbọ́ o.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá.
Gbogbo àgbáyé ẹ máa gbọ́ o. Kí gbogbo ẹni tó ń jọyìn, kí gbogbo ẹni tó ń jàdó máa gbọ́.
Mo kí gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tí ń bẹ lágbàlá ayé pátápátá.
Ní wá bí ewéko.
Ibikíbi tẹ́ ẹ bá wà nílùú Amẹ́ríkà ni, nílùú London,
Bí a bá ń fi tan ewúrẹ́ jẹ.
nílùú Canada pátápátá, mo kí yín.
Ká má gbàgbé pé àti kó.
Mo kí gbogbo ẹgbẹ́ òṣèré orílẹ̀-èdè wa Nàìjíríà pátápátá àti káàkiri àgbáńlá ayé.
Bí a bá ń jìyà, bí a bá ń mumi ojú wa
Máa bá mú ṣẹ́jẹ̀ wípé ṣọ́ọ̀ṣì.
Ibikíbi tí gbogbo Nollywood bá wà káàkiri àgbáńlá ayé pátápátá ni mo ti kí yín. Ẹ kú ara fẹ́ra kù. Wọ́n ní bẹ́ẹ̀ là á bí ni. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí ló dé? Wọ́n ní bó ló ṣe jẹ́? Bẹ́ẹ̀ là á bí ni. Kò sẹ́ni tó yé. Ọlọ́run ọba mi Èdùà náà ló yẹ.
Nígbòkígbò tó lè wá o.
Ọba tó máa ń pani, ọba tó máa ń jí ni.
Nínú rírí jẹ ní nínú àìrí jẹ máa.
Ọba tó jẹ́ pé a ṣe yòówù òun náà ni. Kò sẹ́nì kankan tó lè mú láéláé.
Ilẹ̀ tí jẹun ò sí ń bẹ̀ o.
Ohun tó bá ti wù náà ló máa ń ṣe ń gbogbo ìgbà.
Ló pẹ́ ní tí ò rí jẹ o.
Àkú ara fẹ́ra kù pátápátá.
Sí omi kan bá ti dé.
Ó ṣe ní láàánú gidi.
Onílẹ̀ sí omi kan bá wọlé.
Ó ṣe ní láàánú gidi.
Ló yá. Wá ló yá. Wá ló yá ká máa lọ sọ.
Kì í ṣe nǹkan tó rọrùn rárá.
Bí a bá ń joyin, bí a bá ń jẹ̀bú,
Bí a bá ń joyin, bí a bá ń jàdó, bá a bá ń fi tẹ ewúrẹ́ jọkà,
Bí a bá ṣàlàyé.
ká má gbàgbé pé àtìpó la jẹ́ nílé ayé.
Àwọn àgbà
Gbogbo yín tó ń darapọ̀ mọ́ mi lórí ètò Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá mi share program yìí.
Lójoojúmọ́ bí ẹni máa lọ.
Mo fi ètò talẹ́ tòní, ètò tìrọ̀lẹ́ yìí, mo fi sọrí arábìnrin tó jẹ́ wípé ògbóǹtarìgì òṣèré orílẹ̀-èdè Nàìjíríà ni,
Rẹ kí ni tó jẹ́
ẹni tí gbogbo wa mọ̀ bí ẹni mowó ni. Kábíyèsí Olódùmarè.
Ó rọrùn fún ràkúnmí.
Ṣé bó ṣe rí rèé?
Òwò abẹ́rẹ́.
Ẹ gbọ́, tàbá ní kí wọ́n lọ rèé pé bí ti rí wá, bí ti rí gan náà lélẹ̀. Ó dùn onílé, ó dùn àlejò.
Àdùnwó lọ́wọ́.
Ó ká oníkálukú lára.
Àdùnwó ló wà láàyè.
Ọ̀tọ̀ lètò tá a fẹ́ ṣe lálẹ́ tòní.
Ayé òróró.
Bá a ṣe máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ tó jẹ́ wípé ti ìgbádùn.
Ayé tẹ́ ẹṣu pẹ̀lú.
Gbogbo nǹkan tá a lérò pé a fẹ́ ṣe lálẹ́ tòní náà nìyẹn.
Ayé tí kò lérè.
Àmọ́ lówùúrọ̀ yìí,
Kò sóhun tó lè fún ni láyọ̀ ń bẹ̀.
ní dédé agogo 8 àárọ̀,
Ó lówó ó láyọ̀. Bó bímọ ayọ̀ rẹ̀ ò tó. Bó lọ́lá ó láyọ̀. Àfi bí
ní dédé agogo 8 àárọ̀ lọ́dọ̀ tiwa ń bí, aago mi dún kòròrò kòròrò.
Bá bàbá láyè nínú ayé rẹ̀ o.
Mo bá gbé aago mi, mo ní kí ló ṣẹlẹ̀, ta ló ń pè mí lọ́wọ́ àárọ̀?
Ayé yìí ò
Ojú aago mi tí màá wò ló bá di ìkan lára àwọn ìyá wa nílùú Canada. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Kí la rí gbọ́? Ó mọ̀ sọ́wọ́ ọ̀dájì, bó ló ṣe jẹ́?
Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi.
Nǹkan tí mo gbọ́ ni wípé Aisha Abímbọ́lá ọmọge Campus ó dágbére fáyé. Wọ́n ló jọ́lọ́hún nípè. Ó ṣe mí bí àlá. Mo sọ aago mi sílẹ̀ lórí bẹ́ẹ̀dì. Mo ní ẹni tó pè mí torí Ọlọ́run, orú ìpè tẹ́ ẹ pè lọ́wọ́ ọ̀dájí, òótọ́ ni àbẹ̀rẹ̀ ni, bó ló ṣe jẹ́? Èmi fúnra mi ọmọ lójú Lódùmarè, mo gbé aago mi, ó di garagara nílùú Canada. Mo pe àwọn tó jẹ́ fáǹsì tèmi nílùú Canada.
Adùn ayé kì í bá ní lára mu.
Mo pẹ́ ní àkọ́kọ́, ó ní lóòótọ́ ni.
Adùn ayé.
Mo pẹ́ ní ẹ̀ẹ̀kejì, ó ní lóòótọ́ ni.
Olówó afárẹ̀.
Mo pẹ́ ní ìkẹta, ẹni náà ní lóòótọ́ ni.
Obìnrin
Má ṣe o.
Àwọn nígbà agbára ìbẹ̀rẹ̀. Àwọn nígbà agbára.
Ẹn tó jáde láyà mi kì í ṣe kékeré.
Olówó wa sọ̀rọ̀.
Mo bá gbé aago mi, mo pe ẹni tó pè mí padà.
Sọ̀rọ̀ bí ọ̀tá ní.
Mo ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, mo ní lóòótọ́ mọ̀ ni. Mo lémi gan, mo ní mo ṣẹ̀ṣẹ̀ confam ni, àmọ́ kò ṣeé sọ, àá tí gbọ́, mi ò lè gbé sórí afẹ́fẹ́ pé Aisha Abímbọ́lá ọmọge Campus ó dágbére fáyé. Ọmọ ga o, ikú tí ń polówó, ikú tí ń pa tálíkà, ikú tí ń pọmọ èké, bẹ́ẹ̀ náà ló ń pàgbàlagbà.
Owó ìbá ti.
Nǹkan ṣoṣo tọ́nà ọba mi ìjùdà tó fi jọmọ ẹ̀dá lọ òun náà ni pé ọ̀rọ̀ ikú yìí náà ni.
Kíkan lè jọ di lẹ́ẹ̀kan ṣoṣo. Bámọ́
Àmọ́jọ́ tá a wálé ayé,
ìtó.
àmọ́jọ́ tí wọ́n ó ṣèkó mọ́,
Tó bá ṣe pé ènìyàn lè
ọjọ́ tí wọ́n ó ṣègbéyàwó àmọ́,
tán lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlá ìbámọ́.
ọjọ́ tá a máa kọ́lé, ọjọ́ tá a máa ra mọ́tò, ọjọ́ tá a máa gbéyàwó, kódà ọjọ́ tá a máa ralẹ̀.
Ajẹ́ pé ọ́.
Àmọ́ nǹkan kan ṣoṣo ni wípé ọjọ́ tí ẹ̀dá òkú tí ó fi lé ayé sílẹ̀, kò sẹ́ni tó mọ̀.
Ìfẹ́ nìyàn.
Kábíyèsí Olódùmarè.
Ayé yìí.
Bí n bá ti rántí ọ̀rọ̀ yìí, mo máa ń ṣe àkàsálìkù fọlọ́ ọba mi Elédùmarè.
Sọ ẹ̀mí rẹ̀ nù náà ó Ara mi.
Ẹ gbọ́.
Ó rọrùn fún ràkúnmí láti wá òwò abẹ́rẹ́.
Ó jọ ìbànújẹ́
Jù fún olówó láti bá bàbá jókòó.
Olówó.
Ó bọ́ sí pàjáwìrì, ó dùn.
Onílé, ó dùn àlejò, ó dùn lọ́mọdé, ó dùn lágbàlagbà. Ẹ bá mi share program yìí.
Ẹ ká ṣàyò.
À ń fi ètò yìí a fi ń sọrí Aisha Abímbọ́lá, ọmọge campus. Bẹ́ẹ̀ ni.
Ayé lọ, ayé lọ o.
Ògbóǹtarìgì òṣèré òun ni Aisha Abímbọ́lá ọmọge campus jẹ́. Ó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn òṣèrébìnrin tó rẹwà jù.
Láti ìbòjì.
Ọmọdé lágbà, oníkálukú ló mọ Aisha Abímbọ́lá.
Náà fẹ́rẹ̀ dùbúlẹ̀ náà táwọn lè dìde.
Kò sí role tẹ́ ẹ bá ní kó ṣe nínú fíìmù tí ì ṣe, kò sí nǹkan tẹ́ ẹ bá ní kó kópa tí ì kópa nù rẹ̀.
Ayé lọ, ayé
Bó bá ṣe káṣobìnrin arẹwà, ó mọ̀ ọ́n ṣe. Bó bá ṣe kátúnṣe ti jàǹdùkú nù sinimá náà, ó mọ̀ ọ́n ṣe.
Ǹjẹ́ Jésù olùdáǹdè ayé o.
Bó bá ṣe ká ṣe sinimá wípé ká ṣe ipa tó jẹ́ wípé ẹni tíyà ń jẹ tó mọ ẹkún sun dáadáa, àwọn eléyìí á ṣe eré, wọn á ṣe fíìmù bíi pé reality ni wọ́n ń ṣe. Èmi fúnra mi mo wo eré tí Aisha Abímbọ́lá ṣe ń jọ̀kan, omi bọ́ lójú mi torí wípé mo rò pé nǹkan tó ń ṣe gangan gangan pé reality.
Létí.
Mo ti wá gbàgbé pé inú fíìmù pé mi gangan ń wo fíìmù fúnra mi.
Ká máa rántí òkúta ó lọ kọjá.
Ọmọlójú Olódùmarè, màá sọ bí mo ṣe bá a pàdé gangan
Máa súnmọ́ ọ̀nà.
tó fi jẹ́ wípé èmi àti ẹ̀ ríra lójúkorojú.
Ayé lọ, ayé lọ.
Màá sọ bó ṣe di wípé a bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ kó tó di pé ó dágbére fáyé.
Pásítọ̀ máa kú.
Gbogbo nǹkan tẹ̀dá bá ń ṣe ní ayé,
Yóò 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 máa kú.
kó máa rántí ọjọ́ ìgbéǹde àlìkíámọ̀, kó máa rántí ọjọ́ wípé yóò dágbére fáyé.
Ẹni tí ò lówó máa Wá sí òní.
Ó jẹ́ wípé wọ́n á pè é pè é pè é tí ò ní jí.
Wọlé.
Wọ́n á tàǹpà, wọ́n á fọwọ́ rẹ̀ sókè ọjọ́ tí ò ní jí.
Ilé sí. Ọba ti dé. Ayé.
Bẹ́ẹ̀ gangan ló ṣe rí. Kábíyèsí Olódùmarè, ọba tá a kìkìkì tá a lè kìtá, ọba tó jẹ́ pé a ṣe yòówù ni. Àwọn mùsùlùmí òdodo wọn á ní máyà ṣáù lọ́lọ́run ọba, ìyẹn ni pé a ṣe yòówù. Ọba tó jẹ́ wípé tó bá fún ni, a tún ní nǹkan tó ń fún wa ní kò dáa padà, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Ọba tó jẹ́ wípé a ṣílẹ̀kùn,
Bí a bá ń jẹ
á tilẹ̀kùn, kò sẹ́ni tó lè lọ kọ́kọ́rọ́ mọ́ lọ́wọ́. Ẹ gbọ́.
Ká má gbàgbé pé àti kú.
Ó ṣe ní láàánú. Aisha Abímbọ́lá ọmọge campus. Ó di gbére, ó dàrínà kò, ó dojú àlá.
Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú wa mú sàn.
Èyí tán bá ń jẹ lájùlé ọ̀run náà la ní o mọ̀ bá wọn jẹ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Abímbọ́lá,
Alóore máa.
Nǹkan ṣoṣo tó yẹ ká máa ṣe ni pé ká máa ṣàdúrà fún. Bọ́ bá jẹ́ wípé ẹkún lè jí dìde, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sunkún látàárọ̀ lónìí. Bó bá jẹ́ wípé igbe lásán ó lè gbé e dìde, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sunkún tó ti ń pariwo, ó yẹ kí igbe ó ti gbé e dìde. Àmọ́ àti kọ́ ìgbà tí mo bá a pàdé gangan fúnra mi, ìyẹn nínú ọdún tó kọjá yìí, ó pẹ́ tèmi alára mi tí mo ti máa ń wo fíìmù Aisha Abímbọ́lá. Èmi fúnra mi mo máa ń wo fíìmù yẹn ní gbogbo ìgbà. Mo máa ń wò wípé arábìnrin tó ń ṣe fíìmù yìí, ó máa ń ṣeré òyìnbó dáadáa, ó tún máa ń ṣe ti Yorùbá tí jẹ́ tiwantiwa.
Bí a bá ń jẹ, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Àmọ́ ọjọ́ ọjọ́ kan tọ́lọ̀ ọba mi ìdó aláwa méjèèjì á bára wa pàdé. Àwọn ní ìgbà tẹ́mi gan lọ sílùú Nàìjíríà láti lọ ya fíìmù tí mo pè ní Ọmọlójú. Fíìmù Ọmọlójú yìí ló jẹ́ fíìmù tí Aisha Abímbọ́lá fúnra rẹ̀ tó ti kópa gbẹ̀yìn. Màá sọ nǹkan kan tó sọ fún mi ní ọjọ́ tá a parí iṣẹ́ yìí.
Ká má gbàgbé pé.
Ọmọlójú Olódùmarè mi ló gbé sínú mọ́tò tèmi tí mo fẹ́ lọ jánlé rẹ̀, ìyẹn tí ń bẹ ní Màgódò, Ṣàǹgíṣà, nílùú Èkó.
Ìtànná tó bọgbẹ́ láṣọ.
A jọ ṣiṣẹ́ lọ́jọ́ àkọ́kọ́, ọjọ́ kejì àti ọjọ́ kẹta, títí tó fi dọ́jọ́ kẹrin nínú fíìmù Ọmọlójú, ìyẹn tí Ọwọ́ Adémọ́lá gangan ló direct ẹ̀.
Bẹ́ẹ̀. Aṣubú wá sí.
Lọ́jọ́ tá à ń wá káàsì, tá à ń wẹ́n tó lè ṣe bíi ti Aisha Abímbọ́lá.
Àpẹẹrẹ yìí fúnra.
Àwọn oríṣiríṣi èèyàn bíi mẹ́ta, bíi mẹ́rin tó jẹ́ wípé
Ọmọdé àtàgbà máa gbọ́ o.
àwọn náà lè ṣe bíi tiẹ̀ náà la wá káàkiri. Àmọ́ ńgbà tá a wá ronú lọ, tá a wá ronú bọ̀, àwa rí wípé ẹni tá a lè lò tó jẹ́ wípé ó lè kó ipa tá a fẹ́ kó nínú fíìmù yìí, nínú iṣẹ́ yìí, táwọn èèyàn sì mójú rẹ̀ dáadáa, ìyẹn ni wípé tó jẹ́ unique,
Ẹ máa gbọ́ o. Kí gbọ́ o. Wípé yẹpẹrẹ o jàre.
tó jẹ́ unique actress, tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá gbé script lé lọ́wọ́, lẹ́yìn ìgbà tó bá interpret ẹ̀ tán,
Ipòkípò tá a bá
á tún wá fi titi ẹ̀, á tún wá fi sí, á bẹ̀rẹ̀ sí í ṣe bó ṣe yẹ kó ṣe ṣe. Nígbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kábíyèsí Olódùmarè,
Bá a bá kò ṣẹ́jẹ̀ gbé ṣọ́ọ̀ṣì lọ.
Ó dùn ni ó ṣe ní láàánú púpọ̀. Àmọ́ kí la fẹ́ ṣe, kí la fẹ́ bọ́ lọ́wọ́n bá mi ìdùn àfà? Nígbà tó di ọjọ́ kẹta àbọ́jọ́ kẹrin tá a parí iṣẹ́ tá a sọ yìí, ìyẹn fíìmù Ọmọlójú tó ti wà lórí àtẹ́, wà lórí igbá, ó wà ní Àpáta TV, ìyẹn lórí YouTube. Fíìmù kẹ́yìn tí Aisha Abímbọ́lá ṣe kó tó di pé ó dágbére fáyé.
Lè wá o.
Máa sọ nǹkan kan tí ó sọ fún mi lọ́jọ́ náà lọ́hùn.
Nínú rírí jẹ ní nínú àìrí jẹ máa rántí.
Ó ní Ọmọlójú Olódùmarè, ó ní ìjẹ́ ẹjẹ́ mọ̀ wípé ó ní fíìmù tóun ó ṣe kányìn nílùú Nàìjíríà lélẹ́yìí.
Bẹ́ẹ̀ o.
Mo wá níbi ìtì báwo ni?
Jẹ bẹ́ẹ̀ ló pẹ́ ní.
Mo ní kí ló dé?
Àwa
Mo ní kí ló dé tẹ̀ ẹ́ ṣe máa ń sọ báyìí pé fíìmù tẹ́ ẹ fẹ́ ṣe kányìn lélẹ́yìí nílùú Nàìjíríà?
bá ti Àwáwí onílẹ̀ sí.
Ọlọ́ọ̀bá mi Èdùà ló yé ẹni tó fi sọ̀rọ̀ náà jáde lọ́hùn.
Ló yá.
Ọlọ́ọ̀bá mi Èdùà ló yé.
Wá ló yá. Wá ló yá ká máa
Ó wá sọ, mo níbò lẹ́ ṣe máa sọ̀rọ̀ báyìí. Ó wá sọ nǹkan kan, ó ní kì í ṣe ti kú, ó ní kì í ṣe ti àrùn, ó lóun kàn ń lọ, òun fẹ́ travel lọ sílùú èbó ni.
Gbádùn bí apàṣà.
Mo wá ní ìlú èbó ti jẹ́ báwo? Mo ní ìgbà wo lẹ́ẹ̀ wá padà dé? Ó lóun ò tí ì mọ̀ o, láì mọ̀ wípé ìrìn àjò alọ́ mọ́ padà nìyí tó ń dágbére ńlẹ̀. Kábíyèsí Olódùmarè, ọba tá a kìkìkì tá ò lè kìtàn. Mo nígbà wo lẹ́ẹ̀ wá padà sílùú Nàìjíríà?
Èrè kí ni fẹ́ ni?
Ó lóun ò tí ì mọjọ́ tóun ó padà o. Ó ní àmọ́ ó pe èdè kan lédè èbó.
Ayé yìí
Ó lóun wá greener pasture.
tó sọ ẹbí rẹ̀ nù.
Mo wá sọ nǹkan kan, mo ní àá, mo ní celebrity ní, mo ní gbogbo ayé ló máa ń wò yín káàkiri. Mo ní ìlú wo lẹ fẹ́ lọ tí wọ́n ní fún yín ní visa? London lẹ fẹ́ lọ ní, Canada lẹ fẹ́ lọ, America lẹ fẹ́ lọ ní, ìlú wo lẹ fẹ́ lọ tí wọ́n ní fún yín ní visa? Ó bá rẹ́rìn, ó ní kì í ṣe bẹ́ẹ̀.
Ó lọ́wọ́ láàyè ó sì.
Ó ní bò mo wá ní ìlú wo lẹ fẹ́ lọ? Ó lóun ò ní sọ fún mi ní ìsìn. Ó ní bòun bá débẹ̀, ó lóun ó mọ̀ ọ́n sọ.
Wà láàyè. Ayé ọ̀rọ̀.
Ó lóun ó bá mi sọ̀rọ̀ lórí fóònù. Ìyẹn ló jẹ́ ìgbà àkọ́kọ́ tèmi àti Aisha Abímbọ́lá tí a kọ́kọ́ jókòó sọ̀rọ̀ papọ̀ yàtọ̀ sí inú sinimá.
Ọwọ́ rẹ̀. Tí kò sí.
Inú mọ́tò mi náà la wà lọ́jọ́ náà lọ́hùn, lábúlé Ẹ̀gbá nílùú Nàìjíríà.
Bó lówó bó láyọ̀, bó bímọ ayọ̀ rẹ̀ ò tó, bó lọ́lá bó láyọ̀.
A bá exchange phone number.
Ó sọ ayé.
Mo gba tiẹ̀, òun náà gba tèmi.
Àfi bí bàbá bá bàbá láyè níwá.
Mo wá ní bọ́ bá travel, bọ́ bá lọ ìlú èbó, èwo láàfin mọ́ ọ sọ̀rọ̀? Ó ní WhatsApp. Ó ní torí pé òun ò ní kú lórí WhatsApp. Ó ní nọ́mbà yìí, ó ní kò ní kú lórí WhatsApp. Kódà bóun bá gba line Amẹ́ríkà, bóun bá gba line ìlú tóun lọ, bóun bá gbà síbẹ̀, ó lóun ó make sure wípé nọ́mbà yìí Ó wà lórí WhatsApp. Mo ní ọ̀dà. Àbágbéra páká. Ó di àdúgbò Màgódò Ṣàǹgíṣà níbi tí olóògbé ń gbé kó tó di pé ó dágbére fáyé. Mo já ń lé nílé rẹ̀ ní Màgódò ní dédé ọwọ́ agogo 11 lálẹ́ ọjọ́ náà lọ́hùn. Èmi àti àbúrò mi kan, ìyẹn Jídé Àwákàn, lájọ lọ. Nígbà tá a já ń bẹ̀ ní dédé agogo 11 lálẹ́, a bá dágbére láì mọ̀ wípé ìgbà ìkẹyìn táwa méjèèjì tí a fojú kanra gbẹ̀yìn náà nìyẹn. Kábíyèsí Olódùmarè, àwọn ní alápàdúpẹ́ lọ́lọ́run ọba. Kí la fẹ́ sọ? Mo wá sọ lọ́kàn tèmi.
Olówó wá jẹ adùn adùn ayé.
Adùn ayé kì í.
Kó tó di wípé ó bọ́lẹ̀ nu mọ́tò mi ń jọ́ náà lọ́hùn, ọmọlójú Olódùmarè, mo ṣe àdúrà.
Wá jẹ adùn.
Mo ní ibikíbi tẹ́ ń bá lọ, mo ní ohunkóhun tẹ́ ń bá ṣe, mo lọ́lọ́ bá mi ìdùn ọmọ tì í lẹ́yìn, mo ní yóò sì dúró tì í.
Ayé kì í bá.
Ìlúkìlú tẹ́ ẹ bá ń lọ, ẹ bójú eré àti àánú Ọlọ́run ọba, ẹ bá pàdé ńbẹ̀. Mo lèmi náà ò ní pẹ́ kó ń lu Nàìjíríà. Mo ní ó dáa, mọ̀ bára wa sọ̀rọ̀ lórí WhatsApp.
Wọ́n ní gbàgbára jẹ́.
Ó jẹ́ bó ṣe jẹ́ ní ọjọ́ náà lọ́hùn.
Olówó wá sọ̀rọ̀ fà láwùjọ ènìyàn.
Ìyẹn ni iṣẹ́ tó kẹ́yìn tí Aisha Abímbọ́lá tí ó ṣe kẹ́yìn nílùú Nàìjíríà.
Aré kiri, àwa máa fowó rọ̀rẹ́.
Lẹ́yìn ọ̀sẹ̀ bíi 2,
Ṣé ò wá ra mi?
lẹ́yìn ọ̀sẹ̀ bíi 2, mo bá message rẹ̀, mo send WhatsApp message sí i. Mo ní ẹ kú iṣẹ́ ọjọ́ o, mo ní ẹ ṣé, mo dúpẹ́, mo ní mo really appreciate iṣẹ́ tẹ́ ẹ ṣe fún mi.
Owó ìbá.
Ó ní brother mi, ó lẹ́yìn ní ká kíjù. A jọ sọ̀rọ̀, aṣàdéhùn, mo sì má déhùn ṣe nítorí owó tó lòun gbà ń jọ náà lọ́hùn náà lásán fún un.
Mọ́ mi yìí o.
Inú rẹ̀ dùn gan gidi, ó ṣe àdúrà lórí fíìmù náà.
Láti ní ìtó.
Kí n má fa ọ̀rọ̀ gùn.
Tó bá ṣe pé ènìyàn lè fàpò yọkan sí.
Mo send message sí lórí WhatsApp.
Ọlá ìbámọ́ nìyí o.
Mo ní ṣàlàáfíà ni? Ó lóun wà lálàáfíà, ó lóun wà nílùú Canada lọ́wọ́lọ́wọ́. Mo ní à ìlú Canada lẹ́sìn wà ń lọ tẹ́ ẹ̀ sọ fún mi.
Ìfẹ́ nìyàn.
Ó lára ló ìbò lèmi náà, ó lèmi náà mọ bó ṣe máa ń rí. Mo ní ó dáa, mo ní ó bá ń kí gbogbo lé.
Tó sọ ẹ̀mí rẹ̀ nù náà ó ee ara.
Nígbà tí trailer, ìyẹn trailer advert Ọmọlójú tó jáde, mo send ẹ̀ sí lórí WhatsApp.
Olówó.
Orí trailer náà, inú rẹ̀ dùn. Ó sọ fún mi níjọ́ náà lọ́hùn-ún, ó ní iṣẹ́ yìí ó ṣe òun láàánú pé òun ní iṣẹ́ ìkẹyìn tóun ó ṣe nílùú Nàìjíríà. Mo wá ní àá, mo ní nílùú Canada tẹ́ ẹ wà, mo ní ṣèbí wọ́n ń ya fíìmù ń bẹ̀, Olórí Productions ń bẹ ń lu Amẹ́ríkà lọ́hùn, àwọn ni wọ́n ṣe fíìmù Ìyá Alákàrà. Mo ní Lọlá Àlàó ń bẹ ń lu Canada. Mo ní Kórèdé Wẹ̀ Ọbaṣan ń bẹ ń lu Canada, tó jẹ́ wípé ẹ lè parapọ̀ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í ṣe fíìmù ń bẹ̀. Ó ní lóòótọ́ ni mo sọ. Mo ní kódà bẹ́ẹ̀ bá kò nílùú Canada, ẹ lè wọ ìlú Amẹ́ríkà níbi tí Mistura ọmọ Asúnramú wà tẹ́ ẹ ti lè ṣe fíìmù náà. Mo ní Big Va Jókòtóyè ń bẹ ń lu Amẹ́ríkà. Mo ní Àrà Òsán ń bẹ ń lu Amẹ́ríkà.
Bójì.
Mo ní ẹ̀gbọ́n mi Ṣínà Ayọ̀ Oyinlọ́lá ń bẹ ń lu Amẹ́ríkà, tó jẹ́ pé ẹ lè parapọ̀ kẹ́ ẹ ṣe fíìmù ń lu Amẹ́ríkà.
Táwọn mi lè dìde.
Ó ní bẹ́ẹ̀ ni, ó lóòótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Mo tún sọ, mo ní kódà, mo ní kì í ṣe ìlú Amẹ́ríkà nìkan, mo ní ní ìlú UK náà, ìyẹn nílùú London, mo lọ́pọ̀lọpọ̀ òṣèré orí ìtàgé ń bẹ ń bẹ tó jẹ́ pé ẹ lè jọ parapọ̀ tẹ́ ẹ lè ṣeré. Mo wá ń bá a sọ ọ̀rọ̀ kan pé gbogbo àwọn òṣèré orí ìtàgé tí ń bẹ ní ìlú tí ń bẹ lórílẹ̀‐èdè káàkiri, ìyẹn tí gbogbo wọn wà ní diaspora, mo ní gbogbo ẹ, mo ní oníkálukú lè parapọ̀ pé
Ta ni wá?
ká sì jọ ṣe fíìmù kan lápapọ̀.
Á lọ.
Ó ní brother, mo ní good idea. Ó ní nǹkan tẹ́ ẹ sọ, ó ní òótọ́ ni. Láì mọ̀ wípé Ọlọ́run mọ̀jẹ̀ á sọ wípé òkú là ń bá sọ̀rọ̀.
Ẹ̀rọ wa. Kì í ṣe lé wa.
Ń tá àmọ́ láàmọ́ ẹni tó sì ń gbà lówó lọ́wọ́. Ọlọ́ọ̀bá mi ìdà tó ti kọ́ bó ṣe yẹ kó ṣe rí. Ọlọ́ọ̀bá mi ìdà tó ti kọ́ tẹ́pẹ́ àkọọ́lẹ̀ ẹ̀ ti gbẹ. Kádàrá oníkálukú ń tá a yàn wálé ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ayé á lọ, ayé á lọ, Ayé á lọ.
Ayé àlọ́. Ẹ.
Oníṣègùn máa rọrùn, pásítọ̀ máa kú, lèmọ́mù máa rọrùn.
Ọ̀rọ̀ yìí là ń sọ lọ́wọ́.
Ó máa kú, ẹni mímọ́ máa kú.
Ńgbà tí mo bá sọ̀rọ̀ báyìí, ó ní ó dáa. Mo wá ní mo béèrè nǹkan kan. Mo lọ́rọ̀ tá à ń sọ lọ ní Nàìjíríà ń jọ́sí. Mo ní àsọtán, mo ní ṣùgbọ́n mo ní ẹ fi ọ̀rọ̀ bò mọ́lẹ̀. Gbogbo chat èmi àti ẹ̀ ń bẹ lórí fóònù tí ń bẹ lọ́wọ́ mi. Ìgbà tí mo gbọ́ tó dágbére fáyé, mo ní láti lọ sórí chat èmi náà wo gbogbo ẹ̀ pátápátá.
Bí a bá ń joyin, bí a bá ń jẹ̀bù, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká lọ. Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú wa mú sí.
Ẹ ń bá fẹ́ parọ́ ní ó sọ pé ẹlẹ́rìí òun bẹ́ ń Sókótó. Chat èmi àti Aisha tàbí Bọ́lá rè kó tó di pé ó dágbére fáyé.
Alóore máa sọ̀rọ̀ pípé tí máa gbọ́.
Ṣé ẹ ti rí? Òun bi mí pé ṣé mo wà nílùú UK lọ́wọ́lọ́wọ́? Mo ní rárá. Ìyẹn nígbà náà lọ́hùn. Mo wá ní mo rántí pé ó sọ fún mi pé òun lọ lu Canada. Ìyẹn nígbà tá a bẹ̀rẹ̀ sí ń chat. Mo wá ní kí ló dé, kò sílùú tẹ́ ẹ fẹ́ lọ tí wọ́n à ní fún yín ní visa. Ó wá sọ nǹkan kan ńjọ́ náà lọ́hùn-ún. Aisha tàbí Bọ́lá ní tó bá jẹ́ pé ti tòun ni. Òun tó bá jẹ́ pé ti tòun gangan fúnra wọn, ó lóun ò ní problem kankan. Ó nítorí wípé kò sílùú tóun fẹ́ lọ tí wọn ò ní fóun ní visa. Ó ní àmọ́ torí àwọn ọmọ òun méjì tóun bí.
Bí a bá ń jẹ̀bù,
Ó ní future wọn wà very very important. Mo sì sọ, mo ní bẹ́ẹ̀ ni lóòótọ́.
Etí máa gbọ́ ọ̀rọ̀ alóore.
Mo ló dáa bẹ́ẹ̀. Àbí gbogbo nǹkan tá a bá ń ṣe nílé ayé ìṣèbí torí ọmọ náà là á ṣe ń ṣe. Lóòótọ́ làwa náà ń wá pé káyé tiwa náà kò lè dáa. À ń wá pé kí ìgbésí ayé tiwa náà kò lè dáa. Àmọ́ torí ọmọ náà là á ṣe ń ṣe gbogbo ẹ̀. Ọmọ méjì tó dà á lẹ̀. Kábíyèsí Olódùmarè kan náà bá mi ìdùn àkùbá mi ṣọ́ wọn. Nígbà tó di ọ̀sẹ̀ 2 sẹ́yìn, 2 weeks ago, lèmi àti ẹ̀ sọ̀rọ̀. Mo tún send message sí.
Mo gbẹ láṣọ.
Mo ní sister mi, mo níbo ni mo ń ṣàlàáfíà lẹ́wà. Mo ní ṣèlú Canada ń fara, mo ní ṣòtútù ò pọ̀ jù. Olóòtútù náà ti ń lọ díẹ̀díẹ̀. Àmọ́ kọ́ lọ́ọ́ bá mi ìdùà kó mọ̀ ṣọ́ wa náà ni. Ìyẹn ló jọ́rọ̀ ìkẹyìn tèmi àti ẹ̀ sọ.
Aṣọ.
Láì mọ̀ wípé ẹni tí mò ń bá sọ̀rọ̀ kì í ṣẹni tí màá padà rí bí ó bá fi di ọ̀sẹ̀ 2 sí 3.
Fúnra wa.
Kábíyèsí Olódùmarè, kí la fẹ́ sọ?
Kọ́mọdé àtàgbà máa gbọ́ o.
Ẹ gbọ́, kí la fẹ́ gbé? Kí la fẹ́ wí?
Gbọ́, gbogbo àgbáyé ẹ máa gbọ́ o. Kí gbogbo ẹni tó ń jọyìn, kí gbogbo ẹni tó ń jàdó máa gbọ́ o.
Nígbà tí mo gbọ́ pé Aisha tàbí Bọ́lá jọ́lọ̀ ní pé ó dágbére fáyé, èmi gangan fúnra mi, mi ò lè sọ̀rọ̀, mi ò lè gbé.
Mo wí. Jàre.
Àmọ́ èmi ò mọ̀ pé àwọn èèyàn ti send inbox sí mi lọ rẹpẹtẹ lórí Facebook, lórí Facebook, lórí Instagram. Ọ̀pọ̀lọpọ̀ ti ń bi mí pé ọmọ lójú Olódùmarè, ṣe lóòótọ́ ni? Èmi gangan fúnra mi, mi ò mọ̀, mi ò gbọ́ nǹkan kan.
Ṣì lọ.
Mo wá ṣẹ̀ṣẹ̀ go through Instagram, mo go through Facebook àti gbogbo social media lóríṣiríṣi tí mo ń lò. Mo wá rí i pé lóòótọ́ ni. Kábíyèsí Olódùmarè, omi jábọ́ lójú mi. Àmọ́ kí ni mo fẹ́ bọ́lọ̀ ọba mi ìdùn, àkí la fẹ́ bá fà? Àwọn mùsùlùmí òdodo wá ní nánìláì wàhílẹ̀ háì ràjìun. Ìyẹn ni pé ọ̀dọ̀ rẹ láti wá, ọ̀dọ̀ rẹ la ó padà sí.
Nígbòkígbò tó lè wá o.
Ẹ já sọ díẹ̀ nínú ìgbésí ayé Aisha tàbí Bọ́lá ọmọge campus.
Rírí jẹ ní nínú àìrí jẹ máa rántí.
Ọmọ bíbí ìlú Èkó ni, ìyẹn Ẹ̀pẹ́.
Wá fẹ́ pa mi mẹ́.
Ibẹ̀ ni bàbá àtìyá rẹ̀ bí sí.
Ikú Ẹni tó rí jẹ bẹ́ẹ̀ ló.
Ó dàgbà sọ́wọ́ àwọn òbí rẹ̀ gẹ́gẹ́ bọ́mọ tí ń dàgbà.
Àwáwí onílẹ̀ sí omi kan bá ti dé.
Kábíyèsí Olódùmarè.
Àwáwí omi.
Mo sọ mú ní ọmọ ìlú Ẹ̀pẹ́ nìyẹn nílùú Èkó.
Wọn ló yá.
Ó lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Wọn ló yá ká máa lọ sọ́dọ̀.
Ó lọ sílé tá à ń pè ní secondary school.
Bí a bá ń jẹ, bí a bá ń jà,
Ó lọ iléèwé ẹ̀kọ́ gíga gbogbo ńṣe, ìyẹn polytechnic tí ń bẹ nílùú Èkó tá à ń pè ní LASPOTECH ní ìsìn.
Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámú sàn.
Bí a bá ń sunkún lójoojúmọ́ bí ẹni máa lẹ́wọ̀n.
Ilé ẹ̀kọ́ gbogbo ńṣe tó lọ yìí, ìyẹn polytechnic ti Èkó, LASPOTECH, ibẹ̀ ló ti jáde tó ṣe course tí wọ́n ń pè ní catering and hotel management, ìyẹn bí a ṣe ń ṣe oúnjẹ
Èrè ọgbọ́n ayé tó sọ ẹ̀mí rẹ̀ nù.
àti bí a ṣe ń ṣe agbátẹrù
Rọrùn fún ràkúnmí.
ilé ìtura, ìyẹn tí wọ́n ń pè ní hotel management.
Fún ọlọ́wọ́ láti bá bàbá jókòó.
Ẹ̀kọ́ tó kọ́ jáde nìyẹn nílé ẹ̀kọ́ gbogbo ńṣe, ìyẹn polytechnic ti Ìbàdàn. Ah, polytechnic ti Èkó ni mo fẹ́ sọ, ìyẹn LASPOTECH.
Ayé òṣì yìí.
Aishat Abímbọ́lá àbí nílé onígbàgbọ́, ìyẹn ni wípé ẹlẹ́sìn mùsùlùmí ni tẹ́lẹ̀tẹ́lẹ̀
Ayé òṣì. Ọ̀rọ̀ tó dàpọ̀ mọ́ oyin.
kó tó wáá di wípé
Ayé tẹ́ ẹṣu pẹ̀lú.
ó yí padà, ó di ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì.
Ayé tí kò lérè. Tí kò sóhun tó lè fún ni láyọ̀.
Kábíyèsí Olódùmarè. Ẹ jẹ́ kí n máa sọ bó ṣe wọ inú ẹgbẹ́ òṣèré gangan gangan, bó ṣe di eléré orí ìtàgé gangan gangan.
Mọ́ La ò láyọ̀. Àfi bí bàbá bá gbàkóso ayé rẹ̀.
Nígbà tó kù díẹ̀ kó jáde nílé ẹ̀kọ́ gbogbo ìṣe,
Bàbá bàbá láyè.
ìyẹn ti polytechnic tìlú Èkó, LASPOTECH,
Lọ́kàn rẹ̀ fi lè balẹ̀ láyé yìí ó jẹ́.
Ibẹ̀ ni wọ́n ti wá ya fíìmù kan.
Bí a bá ń jẹ,
Wọ́n wá ṣe fíìmù kan ní, wọ́n sì wá lo ọgbà ilé ẹ̀kọ́ náà. Antar Laniyan ló direct iṣẹ́ náà ń jọ́ náà lọ́hùn.
Jẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámú sàn.
Ọdún tí mò ń sọ yìí, ọdún 2001 ni.
Bàjẹ́ láyé o.
Kó tó di wípé Aishat Abímbọ́lá wọ eré Yorùbá ló ti ń bá wọn ṣe stage káàkiri, tó ń bá wọn ilé ìbò náà ṣeré. Àmọ́ nígbà tó kù díẹ̀ kó parí ilé ẹ̀kọ́ gbogbo ńṣe nílùú Èkó, ibẹ̀ ló ti bá ṣe alábàápàdé ọ̀gá wa kan pàtàkì nínú eré orí ìtàgé yìí tí gbogbo wa mọ̀ sí Antar Laniyan. Ó wá ní role kan tán fi ilẹ̀ pé kí ẹnìkan kó wá ṣe. Nígbà tí wọ́n dúró títí títí tí wọ́n rí ẹni tó yẹ kó ṣe role yìí, ibẹ̀ ni Aishat Abímbọ́lá ti rìn dọ́dọ̀ wọn.
Ayé.
Ó kọjá níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ fíìmù, ó sì níṣẹ́ fíìmù, ó nífẹ̀ẹ́ iṣẹ́ yìí.
Olówó wá jẹ.
Ó wá bá ọ̀gá Antar Laniyan sọ̀rọ̀, ó lóun náà lè ṣe fíìmù.
Olówó afá rẹwà.
Àwọn dẹ̀rẹ́ wọ́n ti ń wọ ẹni tí ó ṣe sí ní tẹ́lẹ̀, ẹni tó yẹ kó ṣe role yẹn wọ́n rí. Bí wọ́n ṣe ní kí Aishat Abímbọ́lá kó ṣe scene nìyẹn. Ó tán, ó ṣe role yìí nìyẹn. Ló bá di wípé wọ́n bá gbà, Ọlọ́run bá mi ìdùn bá ṣe àmì sí i. Ló bá di wípé ó bẹ̀rẹ̀ sí ń ṣe eré orí ìtàgé lọ́dọ̀
Sáré kiri.
ọ̀gá Antar Laniyan gbà náà.
Bí a ti aṣọ.
Èyí tá a lè pè pé ó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá fún Aishat Abímbọ́lá. Kábíyèsí Olódùmarè. Fíìmù kan
Owó ìbá ti ní ìtó.
tó jẹ́ wípé ó gbé Aishat Abímbọ́lá jáde tí gbogbo èèyàn ti mọ̀ pátápátá sí Ọmọge Campus
Ó bá Odindi màálù kan tán lẹ́ẹ̀kan ṣoṣo.
látọwọ́ Bọ́lá Igídá.
Yóò.
Òun ló ṣe fíìmù tí wọ́n ń pè ní Ọmọge Campus yìí. Ibẹ̀ ní òkìkí Ọmọge Campus ti kàn káàkiri àgbáńlá ayé.
Ó yọ kán ṣe bẹ̀ tán.
Ibẹ̀ ní gbogbo ayé ti gbà á.
Ọlá ìbámọ́ nìyí o.
Tó ní kálukú ti mọ̀ wípé Ọmọge Campus lélẹ̀. Lòun náà bá di pé kán máa pè síṣẹ́ bò gan pè sí fíìmù pé kán.
Tó sọ ẹ̀mí.
Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń ròyìn ipa takuntakun tí Aishat Abímbọ́lá kó nínú fíìmù.
Láti wá òwò abẹ́rẹ́
Bó bá ṣe fíìmù, wọn á ní yóò ṣe gẹ́gẹ́ bíi pé òun gangan ní nǹkan náà ṣẹlẹ̀ sí. Ikú apẹni tí ń pè ní ikú apẹni à ń pè.
Ẹ̀ka ṣàìlówó máa.
Kábíyèsí Olódùmarè.
Mọ lọ́rùn bí ó sanwó mọ lọ́rùn rẹ̀, ayé yìí á lọ.
Ayé yìí á lọ o.
Ayé lọ, ayé lọ o.
Ọ̀pọ̀lọpọ̀ fíìmù ní Aishat Abímbọ́lá ti ṣe.
Ayé lọ. Ọjọ́ àtàsìkò ń lọ.
Fíìmù eléèbó kan bẹ tí wọ́n pè ní No Pain No Gain. Aishat Abímbọ́lá kópa takuntakun nù ẹ̀.
Ṣé tí ìbòjì?
Ìkan wà tí wọ́n pè ní So Wrong So Right.
Àwa náà fẹ́rẹ̀ dùbúlẹ̀ náà táwọn.
Ìkan wà tí wọ́n pè ní Kamsin and Neighbors.
Wọ́n wá máa gbó.
Aishat Abímbọ́lá kópa takuntakun bẹ́ẹ̀.
Ayé lọ, ayé mọ̀ ń lọ.
Ṣé ẹ rántí Ẹ̀jẹ̀ Adégbènró látọwọ́ Prince Jídé Kòsọ́kọ́?
Ǹjẹ́ Jésù olùdáǹdè.
Fíìmù pọ̀ lóríṣiríṣi. Ìkan ń bẹ tí wọ́n ń pè ní Àkàndá.
Láti máa rántí o, kí la jẹ́?
Ìkan wà tí wọ́n ń pè ní Fẹ̀míra Ẹ̀mí. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé?
Á lọ, á lọ o.
Ẹ bá rántí ara fíìmù tó gbé jáde, èyí tí wọ́n ń pè ní Tómi Tẹ̀jẹ̀.
Pé ayé kì í ṣe lé wa.
Fíìmù yìí ni Aisha Abímbọ́lá lọ ṣe àfihàn ẹ̀ ní Atlanta, Georgia, ìyẹn nílùú Amẹ́ríkà.
Àrùn tí òkúta ó lọ kọjá.
Ìgbà tó ṣe fíìmù yìí, ayé gbọ́ ọ̀run mọ̀ tí ì ṣe kékeré.
Ẹlẹ́ṣẹ̀ máa kó. Máa súnmọ́ ọ̀nà.
Àmọ́ mélòó la fẹ́ rò lẹ́yìn Adépèlé? Ọlọ́ọ̀bá mi ìdùn àkúdẹ́lẹ̀ fi hàn.
Ayé lọ. Babaláwo máa kú. Oníṣègùn.
Babaláwo tí ń dáfá fún ni á lọ.
Pásọ̀.
Oníṣègùn tí ń gbọ́ pẹ̀lẹ́ sánlẹ̀ á lọ.
Bóyá bóyá ó máa kú. Ẹni mímọ́ máa kú. Ẹni
Àárọ̀ òní gangan gangan la gbọ́ pé ó dágbére fáyé.
tí olówó máa kú.
Ìyẹn nílùú Canada.
Tí ó nílé sí o. Bíṣọ̀.
Wọ́n ní bí kú bá dé, àwáwí kan ò sí.
Àwáwí ò nílé sí o.
Mi ò tí ì jẹun ò sí ń bẹ̀, mi ò tí ì mu mi ò sí ń bẹ̀. Ká dúpẹ́ fọlọ́ ọba mi dùn àpé ọmọ méjì ó gbẹ̀yìn olóògbé pẹ̀lú ọkọ rẹ̀ Victor Ibrahim. Ọlọ́ọ̀bá mi dùn àkúdẹlẹ̀ fèèyàn rẹ̀. Mo kí gbogbo òṣèré pátápátá, ẹ kú ara fẹ̀ràkù. Àwọn òṣèré jàǹkànjàǹkàn ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Aishat Abímbọ́lá Ọmọge Campus. Ọ̀pọ̀lọpọ̀ ló ní àwọn ò gbàgbọ́ pé ṣó lóòótọ́ ni kókó. Nígbà tó kù díẹ̀ kí n dórí ètò ní sísítà mi CB God láti ìlú London ni wọ́n pè mí. Wọ́n ní Ọmọlójú Olódùmarè, ṣe lóòótọ́ ni? Mo ní bá a ṣe gbọ́ náà nìyẹn. Ìbéèrè táwọn èèyàn ń béèrè ni pé kí ló pa, bó ló ṣe jẹ́, ṣé lóòótọ́ ni? Àwọn rí káàkiri lórí Facebook, wọ́n rí káàkiri lórí WhatsApp, wọ́n rí káàkiri lórí Instagram. Àmọ́ kí la fẹ́ bọ́lọ̀ ọba àbí èdò àfà? Kádàrá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn ìbejì tí wọ́n bí lọ́jọ́ kan ṣoṣo, kádàrá àwọn ò papọ̀. Àyànmọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òun ni mo fi máa ń sọ lórí ètò Ọmọlójú Olódùmarè, ohunkóhun tẹ̀dá bá ti ń ṣe ńlé ayé, ká mọ̀ wípé ọjọ́ ìgbéǹde àlèkè àmọ̀ ń bẹ. Ẹsẹ̀ mẹ́fà ńlé ayé: mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ lọ ìlú èbó, mo fẹ́.
Fẹ́ lọ Canada, mo fẹ́ lọ sí Amẹ́ríkà. Ẹsẹ̀ mẹ́fà náà gbogbo ẹ̀. Gbogbo ṣìkàṣìkà, ẹ dẹ́wọ́ ọ̀kun àti ṣìkà. Ẹ máa rántí ọjọ́ ọ̀gbẹ́ǹde àlèkìámọ̀.
Bí a bá ń fi tan
Ẹ ń bá ṣe rere kó máa ṣe lọ nílé ayé, torí pé bá a bá ṣe rere, rere á tọ̀ wá lẹ́yìn. Ẹ ń bá ṣèṣe ìdàkejì náà kó máa rántí pé ìdàkejì á tọ̀ lẹ́yìn. Ọ̀tá fàsókè yìí dó borí, bọ́ba ayé ò rí ọ̀tọ̀ ń wò.
Bí a bá ń jìyà, bí a bá ń mumi.
Kò ṣeé ṣe kéèyàn dọ̀tá sáyé ẹgbọ́. Ṣéèyàn lè ṣe kó dọ̀tá sílé ayé ni? Kò ṣeé ṣe, kò possible. Kó mọ̀ kó mọ̀, kò possible. Àǹfààní wà láyé àtijọ́, ìyẹn láyé àwọn Mẹ̀túsẹ́là tán ló ní 169 years nílé ayé. Àmọ́ ní ìsìn, agídí lẹ máa fi rẹ́ni tó bá pé 100 years. Sister mi Comfort mọ́mọ́, òótọ́ ọ̀rọ̀ ni.
Nígbà dòjé bá sì kọ́, aṣubú wá sì rọ ni. Àpẹẹrẹ yìí fúnra wa ní bọ́lọ́run ti.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti pè. Gbogbo ẹ̀yin tó pè pátápátá la kí ìyẹn ṣe àdúpẹ́ wa.
Máa gbọ́ o.
A ní fi burúkú, a ní fi san fúnra wa.
Ayé ẹ máa gbọ́.
Ọlọ́ọ̀bá mi dùn á jẹ́ kí ọdún kó jìnnà síra wa.
Kí gbọ́gbẹ́.
Ọdún á jìnnà síra wọn. A ní kúkú òjijì, a ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́.
Ká máa mọ̀ wípé yẹpẹrẹ ni wá bí ewéko. Ó jàre.
Àsìkò gígùn tọ́lọ̀ ọba mi dùn àbákọ fún wa náà la máa lò pẹ́ ńlé ayé.
Bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Ikú ò ní gé wa lẹ́mìí kúrú.
Àsìkò bàjẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi.
Ẹ gbọ́, kí la fẹ́ sọ, kí la fẹ́ ṣe?
Ṣe jẹ̀kútẹ́ ṣọ́ọ̀ṣì.
Àmọ́ nǹkan tá a bá sọ.
Ká má gbàgbé pé àsìkò bàjẹ́ láyé o.
Àmọ́ nǹkan àbá wí. Wọ́n ní àyàfi ká gbà fọlọ́run ọba ni. Wọ́n ní ká gbà fọlọ́run náà ní sinmi. Àìgbà fọlọ́run ìyọnu ńlá ni.
Nígbòkígbò tó
Olówó á kú, tálíkà á kú, ẹni tí ò ní rárá á rọrùn.
nínú jíjẹ máa rántí, máa rántí nígbà gbogbo pé kúkú afẹ́ pani mẹ́tì jẹun ò sí ń bẹ̀ o.
Wọ́n ní tí kú bá fẹ́ pa ni, ò tí ì jẹun ò sí ń bẹ̀.
Orí jẹ bẹ́ẹ̀ ló pẹ́ ní tí ò rí jẹ o.
Bẹ́ẹ̀ ni, bí kò ṣe ń pẹ́ ní tó rí jẹ ló ń pẹ́ ní tí ò rí jẹ.
Ilẹ̀ sí omi kọ́.
Àwáwí kankan ò sí ń bẹ̀.
Àwáwí omi lẹ̀ sí omi kọ́ báwo.
Ẹ̀ẹ́n tó ń kọrin tá à ń gbọ́ gangan fúnra rẹ̀ ń kọ́ṣẹ́ ìrántí. Òun gangan fúnra rẹ̀ ti filẹ̀ ṣàṣọ̀bùrà. Kọ́lọ́ ọba mi ìdùn àkóṣọ́ wa.
Wọn ló yá ká máa lọ sọ́dọ̀ bàbá.
Ká máa ṣe rere nílé ayé ni. Ire ló pé, ìkà ò pé. Gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti máa gbọ́ mi tàbí láti máa wò mí, ẹ jẹ́ á ṣe rere nílé ayé.
Bá a bá ń gbádùn bí a bá ṣàlàyé.
Ká má gbàgbé pé àsìkò bàjẹ́ láyé o.
Ká má
Bẹ́ẹ̀ ni.
Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn.
Bí a bá ń sunkún lójoojúmọ́.
Aisha Àtàbímbọ́lá tí gbogbo ayé mọ̀ sí ọmọge campus, bọ́ ọ bá dọ̀run oṣù ọ̀run rẹ̀ mọ́jọ̀kàn mọ́jìkòló.
Èrè
Àmọ́ ohun tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run náà ni ó bá wọn jẹ.
Tó jẹrẹ gbogbo ayé yìí.
Ó dojú oorun, ó dojú àlá.
Tó sọ ẹ̀mí rẹ̀ nù.
Ó tún dọjọ́ gbéǹde àlèkíámọ̀.
Ó rọrùn fún ràkúnmí láti wọ òwò abẹ́rẹ́ jù fún ọlọ́mọ láti bá bàbá jókòó.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́ọ̀bá mi ìdùn àkó dá ọmọ tó fi ilẹ̀ sáyé lọ àti gbogbo àwọn ẹbí, kọ́lọ́ọ̀bá mi ìdùn àkó pẹ̀tù sí wọn lọ́kàn.
Àdùnwó ló wà láàyè òṣì.
Gbogbo ẹ̀yin aráàlú Canada, gbogbo yín pátápátá ni mo kí.
Àdùnwó láàyè òṣì.
Ẹ kú ara fẹ́ra. Gbogbo ẹbí Aisha àtàbímbọ́lá pátápátá.
Ọ̀rọ̀ tó dàpọ̀.
Mo kí ọkọ Aisha àtàbímbọ́lá, Victor Ibrahim.
Ayẹtẹ èṣù pẹ̀lú ẹgbàjọba.
Ẹ kú ara fẹ́ra kú. Èyí.
Tá a sì ń sọ tẹ́lẹ̀ ni pé ó máa pé ọdún kan.
Tí kò sóhun.
Ìyẹn tí Mojí Ọláìyá tó dágbére fáyé.
Bó lówó.
Ọlá òde yìí, May 17, 2017 Ni Mojí Ọláìyá tó dágbére fáyé, ìyẹn nílùú Canada.
ẹ ò tó. Ó láyọ̀. Ayé rẹ̀. Àfi bí bàbá bá bàbá láyè nínú ayé rẹ̀ o.
Àwọn òṣèré múra láti ṣe remembrance ìyẹn Mojí Ọláìyá lọ́la òde yìí.
Láyé yìí.
Ọ̀hún náà ni wọ́n tún gbọ́ ti eléyìí tó tún ṣẹlẹ̀. Ẹ gbọ́, kí ló wá dé? Ẹ wá jẹ́ àbíra. Àjòjì ìbéèrè ni tá a mọ̀ bíra wa léèrè lóríṣiríṣi pé bó ló ṣe jẹ́. Ó pé ọdún kan gẹ́rẹ́gẹ́ tí Mojí Ọláìyá tó dágbére fáyé. Òun náà ní Àìṣà àtàbọ́lá náà tún fò ṣánlẹ̀ tó náà tún. Ẹnìkan ní I'm in short of words. Bẹ́ẹ̀ lèmi tí mò ń bá yín sọ̀rọ̀ gan, mò ń ṣọkàn akí, mò ń ṣọkàn ọkùnrin ni. Bó ló ṣe jẹ́? Ẹ gbọ́, ta làbá bi léèrè, ta ní béèrè yẹ? Ta lẹ fẹ́ ká bi léèrè ọ̀rọ̀ bó ló ṣe jẹ́? Ìbáṣepá arọ́ lòun ọba mi èdò àlójúkorojú àbá ti béèrè pé bàbá kábíyèsí Ọlọ́run, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀, bó ló ṣe jẹ́? Ikú àsìfìkálẹ̀ àmúlòore lọ amẹ́ni gidi lọ. Ẹ̀gbọ́n wọn níṣẹ́ lóòótọ́ ni pé igi tó dáa kì í pẹ́ ń gbó.
Olówó wá jẹ adùn adùn ayé.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń sọ wípé I'm in short of words.
Sí o. Olówó wá jẹ adùn adùn ayé.
Adùn ayé kì í bá ní lára mu.
Olówó wá fọ́ rẹwà lóbìnrin. Obìnrin
Unquestionable God lọ́lọ́run.
Má ṣe o. Àwọn nígbà agbára ìbẹ̀rẹ̀. Àwọn nígbà agbára.
Gbogbo ẹ̀yin tó ń darapọ̀ mọ́ mi lórí ìlà pátápátá ni mo kí yín o.
Olówó wá sọ̀rọ̀ fà láwùjọ ènìyàn.
Ẹ̀gbọ́n, ìjẹ́ ẹ ní nǹkan kan táyìn náà mọ̀ nípa Aisha Abímbọ́lá tẹ́ ẹ fẹ́ sọ, àbí kí n fún yín láyè ká ẹ pè wọlé ni?
Àwọn máa fowó rọ̀rẹ́.
Ìyá tí a ṣe òwò ara mi.
Àwọn gbàgbé pé àti bó lájẹ́.
Mélòó la fẹ́ rò ń léyìn Adépèlé? Àwọn tó mọ̀ dáadáa ń sọ. Kábíyèsí Olódùmarè bá mi Edward jọba òní.
Owó ìbá ti ní ìtó.
Ìgbà míì ojú àmọ́ ti owó.
Tó bá ṣe pé nìkan lè jọ dídí màálù kan tán lẹ̀.
Ẹ gbọ́, bó o ní ṣó possible ni?
Ìbámu mi yìí o.
Ṣé ẹnìkan ṣoṣo ṣó lè jẹ odidi màlúù tán lẹ́ẹ̀kan ṣoṣo? Mo máa ń wo àwọn kan, àwọn olówó kan wà nígbà tó jẹ́ wípé bọ́ba kọ́lé, wọ́n á kọ́ ilé á lọ yanturu bí ọlá Ọlọ́run.
Ó yọ kan sí.
Yàrá kan ṣoṣo ni wọ́n fẹ́ sùn bẹ́ẹ̀ torí Ọlọ́run.
Ọlá ìbá.
Ṣé ààrẹ ń tó lè sun yàrá méjì papọ̀? Ìjẹ́ èèyàn lè sun yàrá mẹ́ta papọ̀ ni?
Àjẹpẹ́ ọlá.
Ẹlòmíì á fi ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ á fi tolé. Bẹ́ẹ̀ bá dénú kọ́ńpàǹdì ẹlòmíì, ẹ̀ rò pé ó ń ta mọ́tò ni. Kì í ṣe pé ó ń ta mọ́tò, òun fúnra rẹ̀ ló ń lò. Èmi ń tiẹ̀ wà tó pé táyà rẹ̀ ti jò síbẹ̀ tí ò sí nǹkan tó fi ń ṣe. Ẹ gbọ́, kí la wá wálé ayé mọ́yà fún?
Ee, ara mi.
Ó rọrùn fún ràkúnmí.
Olówó kan nínú Bíbélì ńgbà tó kó ọrọ̀ jọ tán, ìyẹn ìtàn arákùnrin ọlọ́rọ̀ ni mò ń sọ nínú ìwé mímọ́. Nígbà tó kó gbogbo ọrọ̀ ilé ayé jọ tán, nígbà tí ó wá sọ, ó ní kóun wá fẹ̀yìntì, kóun wá máa jọrọ̀. Lọ́ọ̀bà mi ìdò àbá wò ó pé ó mérí pé ìwọ báwo ni? Kàkà tó yẹ kó mọ fògo fọlọ́run tó fòun ní gbogbo ọrọ̀ tó kó ọrọ̀ jọ. Àbẹ́ ẹ̀ mọ̀ pé bẹ́yàn bá lówó ńlé ayé yìí, ọlá Ọlọ́run ni. Bẹ́yàn ò ní gan kó mọ̀ dúpẹ́ torí pé yóò padà ní bó bá dọjọ́ ọjọ́ kan. Gbogbo ẹ̀dá tó wà nílé ayé tó wá sílé ayé lọ́ọ̀bà mi ìdò á ti kọ àkọọ́lẹ̀ rere ló kọ fún gbogbo wa. Kò sẹ́ni tọ́lọ́ọ̀bà mi ìdò á kọ àkọ́ búburú fún. Olówó ńgbà tó lọ́rọ̀ tán, ó ní gbogbo nǹkan lé ayé tán. Ó wá jókòó lásìkò tó lákòókò tó. Ó ní kóun wá jókòó kóun máa jọrọ̀ lé ayé, kóun bẹ̀rẹ̀ sí í jọrọ̀ nǹkan tóun ti fọwọ́ ara òun kó jọ. Ọlọ́ọ̀bá mi èdò á ní ìwọ báwo ni tiẹ̀ ṣe jẹ́? Ọlọ́ọ̀bá mi èdò á mú lọ. Ẹ gbọ́, èrè wo ló wà fẹ́ni tó jogún gbogbo ilé ayé tó wá sọ ẹ̀mí ẹ̀ dànù? Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ sọ? Kí la fẹ́ bọ́lọ̀ ọba mi èdò àfà?
Wọ́n wá máa gbóná lù sàárè wa.
Kábíyèsí Olódùmarè.
Ayé lọ, ayé mọ̀ ń lọ.
Mo kí Gbogbo ọmọ Nàìjíríà pátápátá, ẹ kú ara fẹ́ra kù. May her gentle soul rest in perfect peace. Queen Mistura Oyinkanṣọ́lá ní vanity upon vanity.
Kọ́ wa láti
Bẹ́ẹ̀ ni.
Kí la jẹ́, kí la ní, kí la tó, ta ni wá, kí la fẹ́ dà?
Kábíyèsí Olódùmarè.
Á lọ o. Bàbá mi rán wa létí pé ayé kì í ṣe lé wa.
Kábíyèsí.
Ọ̀run mọ̀ nílé o.
Vanity upon vanity. Bàbá Òbí gan kọrin, wọ́n ní vanity upon vanity. Asán lórí asán, òfo lórí òfo.
Gbogbo ẹlẹ́ṣẹ̀ máa gbóhùn rẹ ká lè máa súnmọ́ ọ̀nà. Ayé á lọ, ayé á lọ, ayé á lọ.
Kábíyèsí Ọlọ́run.
Ó máa rọ̀, oníṣègùn máa rọrùn, pásítọ̀ máa
Ẹ jẹ́ ń gbọ́rin tí bàbá Òbí sọ yìí. Wọ́n ní asán lórí asán, òfo lórí òfo. Wọ́n ní vanity upon vanity.
Bímọ máa kú.
From generation to generation nílé ayé.
Ẹni lówó
Ká mú lẹ́sọ̀lẹ́sọ̀, ká ṣe jẹ́jẹ́, já fi bára wa sọ̀rọ̀ náà. Ẹ dákun torí Ọlọ́run. Mò ń bọ̀ láàrin ìṣẹ́jú kan. Ẹ já forin yìí, ẹ já fi bára wa sọ̀rọ̀. Ká sọ̀rọ̀, ká yànnàná bọ́rọ̀ ilé ayé gangan ṣe rí. Ẹ gbọ́, olówó á kú, tálíkà á kú. Ẹni tí ò ní nǹkan kan rárá rárá gan, ó di dandan àrọ̀rùn. Princess Sandy, kábíyèsí ọlọ́ọ̀bá. Vanity upon vanity. Òun ní nǹkan tẹ́ ń gbọ́ yìí. Ẹja fi bára wa sọ, ẹja fi ṣíra wa létí láàrin ìṣẹ́jú 7 sí 3. Aisha àtàbímbọ́lá, ọmọge campus, bọ́ ọ bá dọ̀run oṣù ọ̀run rẹ̀, iwájú tó dojúkọ ò ní bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ náà ò ní bàjẹ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ẹ gbọ́ nǹkan tí bàbá Òbí sọ. Wọ́n ní from generation to generation nílé ayé, ká ṣe jẹ́jẹ́. Ilé ayé tá à ń wò kò ṣe é torí ẹ̀ ṣe kìràkìtà, ilé ayé ò tó nǹkan. Ẹ mọ̀ gbọ́ nínú orin, wọ́n sọ pé èmi ni mo jù ẹ́ lọ, ìwọ ló jù mí lọ. Ara nǹkan tó máa ń dá wàhálà sílẹ̀ nílé ayé náà nìyẹn. Kí la fẹ́ gbà ń bẹ ẹsẹ̀ mẹ́fà náà? Ilé ayé ò tó nǹkan. Bá a bá bímọ kékeré sílé ayé, dídùn inú wa ni. Ìgbà tá a wálé ayé, dídùn inú wa ni.
Omi tá a bá dà sórí ilẹ̀ ló ń bọ̀.
Kábíyèsí Olódùmarè. Bí ń tí láyé bá mi Àkànní ọmọ nìyí.
Omi tá a bá dà sórí ilẹ̀ ló ń bọ̀. Tó bá dọjọ́ ọjọ́ kan, a ó jí iṣẹ́ wa, a ó jí iṣẹ́ wa o.
Ó bá dọjọ́ ọjọ́ kan, á jábọ̀ iṣẹ́ wa fọlọ́wọn ọba o. Ire ló ṣe, búburú ló ṣe, á jábọ̀ iṣẹ́ gbogbo ẹ̀ fọlọ́wọn ọba. Á dúró síwájú Olódùmarè, àwọ̀ wa ó mọ̀ sọ̀rọ̀, ẹnu wa ó mọ̀ sọ̀rọ̀, gbogbo ẹ̀ pátápátá ni ó mọ̀ rojọ́. Kí ni nǹkan tó gbélé ayé ṣe nígbà tó wà nílé ayé? Gbogbo wa ló ń sọ̀rọ̀ ní ìsìn. Ìgbà tí mo jẹ́ Ọláìyá dágbére fáyé ní last year, ìyẹn níwòyí last year náà ni. Gbogbo wa ló ń sọ̀rọ̀, gbogbo wa ló ń sọ pé iṣẹ́ eré tó ṣe kó máa tọ̀ lẹ́yìn. Bí wọ́n ṣe máa sọ tiwa náà nìyẹn nígbà tó lọ́jọ́ bá dé. Ọlọ́ọ̀bá mi Èdùà kó má jà bọ́jọ́ lọ́jọ́ lọ. Èmi nìkan kọ́ àdúgbò yín tẹ́ láǹfààní láti máa gbọ́ mi, tẹ́ ẹ jọ wà lórí ètò yìí pẹ̀lú mi. Bẹ́ẹ̀ tí ń ṣe àètò yìí náà kò ní bàjẹ́ fún yín.
Ìró ayọ̀ la mọ̀ gbọ́ lẹ́yìn kùlé yín náà, torí pé ìró ayọ̀ là ń gbọ́ lẹ́yìn kùlé olódodo. Àní gbọ̀rọ̀ ibi sí yín, àtẹ̀yìn àti ará yín àtẹ̀bí yín pátápátá àti létòkọ̀. Wọn ò ní sunkún lórí yín o. Ikú òjijì ò ní jẹ́ tiwa, kò ní wọlé tọ̀ wá wá tọmọtọmọ tayataya tẹbí tará pẹ̀láṣẹ Èdùmàrè. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ilé ayé ò ṣe torí ẹ̀ ṣe kìràkìtà.
Vanity upon vanity.
Ṣé ń gbọ́?
All is vanity, vanity.
Vanity upon vanity, all is vanity, vanity.
Vanity upon vanity, all is vanity. Ìwọ tó wà ilé ayé mọ́yà, ó rò pé ìwọ nìkan lọ́lọ́ọ̀bá mi ìdó àjogún ilé ayé fún. Máa rántí pé ẹnìkan ò láyé. Ibi tí agbára ẹlòmíín parí sí, ibẹ̀ ní tẹlòmíín ti bẹ̀rẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lágbára jù ọ́ lọ. Ìwọ tó wà ń pò gíga, tó rò wípé kò sẹ́ni tó lè bá ọ, rántí pé ipò tó wà lẹ́ni, ẹnìkan náà ló gbé ọ débẹ̀. Bó o bá sì kú òun bẹ́, ẹnìkan náà ni ó tún padà bọ́ síbẹ̀. Ìwọ nìkan ò lè lólé ayé gbó, ẹnìkan ò láyé, ẹ rántí o.
Asán nínú asán, òfò lórí òfò.
Asán lórí asán, òfo lórí òfo.
Vanity upon vanity.
Aha.
All is vanity.
Vanity. Ìyẹn ni pé asán lórí asán, òfo lórí òfo. O fẹ́ dogun, o fẹ́ dọgbọ̀n, o fẹ́ kọ́lé, o fẹ́ ra mọ́tò. Ọjọ́ tẹ̀dá bá ti pajúdé báyìí pẹ́, ọjọ́ náà ni ò ní sí nǹkan kan mọ́. Ẹsẹ̀ bàtà 6 péré. Ìgbà náà lè máa máa gbọ́ pé "I spoke with him yesterday." Bá a ṣe ń sọ pé a bá Aisha tàbí Bọ́lá sọ̀rọ̀ ìyẹn 2 weeks ago. "I spoke with Dad yesterday. I spoke with Mom yesterday. But she promised me she's gonna buy me something. She promised me she's gonna do this, do that." Bó ṣe máa ń rí nìyẹn. Ẹlòmíà ní àá, ẹlòmíà tiẹ̀ lanú lẹ̀ pé àá, kò ní lè panu dé. Ibà àṣìjọ sọ̀rọ̀ lánàá, ṣé bí kò ṣe pani náà nìyẹn?
Ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, ẹ má ṣe jà o.
Kí la fẹ́ gbà? Ìwọ tó di ẹni ẹlẹ́ni sínú,
Má ṣe bàjọ́gbọ̀n.
ó rò wípé torí pé tó o bó o ṣe dì sínú yẹn gangan ló lè solve problem. Bí kú bá mú ọ lọ ńkọ́? Àbẹ́yẹn tó o dì sínú gan tó o lóun bá jà, bí kú bá mú lọ ńkọ́? Kí ló fẹ́ máa sọ? Kí ló fẹ́ máa ròyìn? Wàá wá máa blame ara ẹ pé, ah, kí n dẹ̀ mọ̀ kí n ti parí ìjà pẹ̀lú bọ̀bọ̀ yẹn, kí n mọ̀ kí n ti parí ìjà, kí n ti settle gbogbo predicament yẹn. Ẹ máa gbọ́, òyìnbó wa máa jáde lóríṣiríṣi. Orí ń tòsí ò settle ìjà pẹ̀lú ẹgbà tó wá kú tán ló fẹ́ settle ìjà pẹ̀lú ẹ̀. Just imagine. Ẹ jẹ́ àpèrè wa ká bára wa sọ̀rọ̀ gidi.
Èrè wo nìjà ní tó ṣe kókó?
Ọmọlójú Olódùmarè, ẹ wò ó, mo wí tèmi náà o. Owó tí mo ní ni mo yá yín, ìyànjú tèmi náà lè gbà lèmi náà gbà. Ààrẹ Bọ́bagún Àmàrú fẹ́ ṣeun, ẹ̀kú ara fẹ́ra kú Bọ́láńlé yèyí Ayọ̀ọ́lá Dáramọ́lá God, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ̀kú ara fẹ́ra kù bí n pé Adégbòlù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ mi pátápátá lórí ètò ìdìbò mi lè máa dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan lónìí, ẹ̀yin náà ṣáà mọ̀. Gbogbo yín pátápátá ni mo kí. Tẹ́ ẹ wà pẹ̀lú mi lórí ẹ ṣé, mo dúpẹ́. Kò ní bàjẹ́ fún yín. Ìfẹ́ tẹ́ ẹ ní sọ́mọ lójú Olódùmarè kò ní jẹ́ kó dòkú o. Ìfẹ́ náà ò ní dòfo, àní tẹ́ lọ́wọ́ ara wa pẹ̀lú àṣẹ Èdùmàrè. Bí mo ṣe post ẹ̀ sí wall mi làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ń comment tó ti ń kí wa ń bẹ̀.
Age of 20 to age of
Fíìmù tí ó ṣe gbẹ̀yìn òun náà ni fíìmù Ọmọ Lójú Olódùmarè. Ìyẹn fíìmù Ọmọ Lójú, ó wà lórí Àpáta TV, ó wà lórí YouTube. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rí fíìmù tó ṣe kẹ́yìn, ẹ lọ sórí Àpáta TV tàbí lórí YouTube, ẹ̀yin ẹ tẹ Ọmọ Lójú síbẹ̀, ẹ rí fíìmù náà. Àti ní over 60,000 plus viewers tó ti wo fíìmù náà. Ẹ lọ wo, ẹ rí, torí pé ó pé bíi mẹ́ta ń bẹ̀. Àwọn tí wọ́n ṣe àdàpè rẹ̀ náà wà ń bẹ̀. Àmọ́ èyí tí àwọn èèyàn ń wò tó jẹ́ pé Aisha tàbí Bọ́lá wà ń bẹ̀, òun lélẹ̀ tó jẹ́ pé ó ti over 60,000 plus. Ẹ lọ wò lórí YouTube, ẹ rí ipa takuntakun tó kó nínú fíìmù tá à ń sọ yìí. Èmi fúnra mi mo wà pẹ̀lú rẹ̀ náà, àjọ wà lórí set ni. Ẹ̀yin imagine, ìyẹn 4-5 months ago tá a mọ̀ wípé ìgbà ìkẹyìn là ń ríra wa.
Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé, ẹ ṣé Olúbùkọ́lá Heritage. Ilé ayé ló mọ̀. Aṣíwájú Yétúndé Olúwadára sí mi, ẹ ṣeun. Bímpé Adégbòye. Yẹ́misí Akíntọ̀mídé Mọ́lá Olúgbòyìn pàtó títa ni mo kí ẹ ṣe. Ìdòwú Àdàmọ̀. All is vanity. Ẹ má bínú pé mi ì ní lè pẹ́ púpọ̀ lórí ètò ìtàlẹ́ yìí. Mo kàn ní kí n wá sọ díẹ̀ ká pay tribute sí olóògbé Aishat Abímbọ́lá Ọmọge Campus. Ọlọ́ọ̀bá mi ìdùn àkúdẹlẹ̀ fèèyàn rè, kó fọ̀run kẹ́, kó foríjì, kó sì dá family ẹ̀, kó dá gbogbo àwọn ọmọ ẹ̀ sí pátápátá. Ọmọ lójú Olódùmarè, ẹ ṣé, mo dúpẹ́ o.
Òfò lórí òfò, asán lórí asán.
Ẹ̀yin tẹ́ ẹ tẹ̀ wá láago, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ẹ inbox lórí Facebook, ẹ ṣé. Ẹ̀yin tó jẹ́ pé orí WhatsApp náà lẹ ti ń pè wọlé wọn, ẹ ṣeun. Àkìyìn kì ẹ̀yin torí Instagram, gbogbo yín pátápátá làkì. Lórúkọ gbogbo àwọn òṣèré orílẹ̀-èdè Nàìjíríà pátápátá àti gbogbo àwa tẹ́ wà ní tá wà ní entertainment industry. Lórí orúkọ èkejì mi, Mr. Ọmọ Súnramú, ó yẹ kóun náà wà lórí ètò, àmọ́ ó strong díẹ̀ ni.
Ẹ̀yin ọ̀dọ́mọdé, ẹ má ṣe jà.
Òun ló ní kí n kí oníkálukú, kí n kí everybody náà. Lórúkọ ẹ̀ náà ni mò ń kí yín pé ẹ ṣeun, adúpẹ́. Àní firú eléyìí san fúnra wa. Màá mọ̀ fèyí ṣèlọ́nà ọmọ lójúlójúmọ̀ rẹ̀, ẹ ṣeun o. Mo kí gbogbo yín pátápátá lẹ́ẹ̀kan sí. Aisha tàbí Bọ́lá Ọmọge Campus, bọ́ ọ bá dọ̀run ó tọ̀run rẹ o. A ní choice, a nífẹ̀ẹ́ rẹ, ṣùgbọ́n ọlọ́ọ̀bá mi ìdùn àfẹ́ jù wá lọ. Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ sọ? Ọlọ́ọ̀bá mi ìdùn á dá ẹlẹ́jọ́ olóòfẹ́ àbí adájọ́ wo ló fẹ́ dá? Ẹ sọ fún mi, adájọ́ wo ló tó dá? Ńbo ló fẹ́ dúró sí tó ti fẹ́ dá? Ṣé wọ́n á ju Elédùmarè ló ti fẹ́ mọ rojọ́? Kò sí nǹkan tá a fẹ́ sọ. Ìgbà míì ọlọ́ọ̀bá mi ìdùn á máa fi kú boni láṣìírí. Wọ́n á wò pé Ọlọ́run tẹ̀ ló tún ní pé kíkú mú un lọ. Ọlọ́ọ̀bá mi ìdùn àòṣe Aisha tàbí Bọ́lá lẹ́ni tó jẹ́ pé ó ń bugi jẹ káàkiri ìgboro, tó jẹ́ pé gbogbo ibi tó lókìkí dé, tó tún wá tún ṣẹ̀sìn káàkiri ibẹ̀, ọlọ́ọ̀bá mi ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Káwọn èèyàn máa sọ wípé àṣìbárábìnrin tí ń ṣe fíìmù ó ní. Kí ló wá ṣe tó wá ṣe báyìí? Ọlọ́run bá mi ìdùn àòjò rí bẹ́ẹ̀. Ọlọ́run bá mi ìdùn àti ṣe nǹkan tí ì ṣe pé kó mọ́ fàyè ọpẹ́ lẹ̀, àá sì pàpà dúpẹ́ náà ni. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀, àmọ́ mi ò sí ní múùdù ọ̀rọ̀ lálẹ́ ètò ní. Ìwọ̀nba tí mo sọ, ẹ dákun tó lọ́lọ́, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Àmọ́ bára wa pàdé.
Bẹ́nìkan bá fẹ́ bá ẹ jà, kó ṣàlàyé fún.
Ẹni tó bá fẹ́ bá yín jà, ẹ sọ fún pé ìjà ò dáa. Bẹ́ẹ̀ ni, kí la fẹ́ fìjà ṣe nílé ayé? Wọ́n máa gbá mi létí ọ̀tún, máa kọ́ tòsì sí. Kí la fẹ́ fi ìjà ṣe? Gbogbo lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀, omi tá a bá dà sórí ilẹ̀ ló ń bọ̀. Ọmọlójúmọ́ onímọ̀ rẹ̀, ọ̀rọ̀ pọ̀ lẹ́nu mi, ọ̀rọ̀ ń gbénú mi. Kì í ṣèmi náà, àmọ́ ẹni ìsọjọ́ ọ̀rọ̀. Ó dùn ni, ó ṣe ní láàánú gidigidi. Kábíyèsí Olódùmarè. Alájà Islamiyah Ọlọ́runfẹ́mi Ahmad, ẹ ṣeun àdúgbò. Láre Ṣètò, ẹ ṣe. Kẹ́kẹ́ bó ṣe ń fẹ́, ẹ ṣe. Abíọ́dún Àyọ̀ká Adélékè, gbogbo yín pátápátá ni mo kí. Abiola Ọláwándé Ògúnrìndé, wọ́n ní nothing on this earth is worth holding to. Live every day like it was your last. Live every day like it was your last. Vanity, all is vanity. May our beautiful soul rest in perfect peace. It is well. Kábíyèsí olú Adémídọ́ Abímbọ́lá Adéyẹmí dúró jayé. Wọ́n ní very sad news. Kristo Olúwa tóbi lọ́ba fẹsọ̀ òjòyè.
Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé.
Akínbíyì the Prince Olúwadèmíládé. Kábíyèsí Olódùmarè. Ẹ tún máa rí mi ńgbàkigbà tá a bá tún ṣetán láti wá sórí ètò. Ọmọlójú Olódùmarè, ẹ ṣé, mo dúpẹ́.
Bí a bá ń jìyà.
Wákàtí kan ti kọjá.
Bí a bá ń Wà mú sùn.
Ẹ ṣeun. Ẹ̀yin náà kó ara fẹ́ra kó gbogbo ẹ̀yin olólùfẹ́ Àìṣà tàbí Bọ́lá káàkiri àgbáńlá yìí pátápátá ni mo kí. Ẹ ṣíà ètò yìí, ẹ ṣíà ẹ̀ síwọ̀lú, ẹ ṣíà ẹ̀ káàkiri. Ẹ jẹ́ káwọn èèyàn rí nǹkan tá a ṣe, kàn wò pé àwa náà akẹ́dùn, a pay tribute sí last respect, àbí kí la fẹ́ ṣe? A lè máa blame Ọlọ́run ọba àtọ́làtọ́làtọ́ iye àṣẹ yóò wù ní mọ́yà ṣáà òun sọ fún yín. Ọlọ́run bá mi dùn àkófò èdè ṣiṣẹ́ gbogbo wa pátápátá. Ẹ wo, ẹjẹ́ mọ fèyí ṣèlọ́nà ọmọ lójú Olódùmarè káyọ̀dá láyọ̀, ká pàdé ní rẹ̀, ká mọ̀ dolódì lẹ́yìn ara wa bí àṣà bá mi Kọ́lá Olóòtú. Ọlọ́run bá mi dùn àkó dáàbò bò wá, kó fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó bá mi kó bu òróró ìtura síbikíbi tí bàtà ti ń ta oníkálukú wa lẹ́sẹ̀, kó wà pẹ̀lú wa. Gbogbo ẹbí òkú náà pátápátá, kọ́lọ́run bá mi dùn kó dá wọn sí.
Bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Kó ṣe bàbá fáwọn ọmọ, kó ṣe ìyá fáwọn ọmọ. Bẹ́ẹ̀ ni lóòótọ́ lẹ sọ, ó pé ọdún kan tí Mojí Ọláìyá náà dágbére fáyé. Kristi Olúwatóbilọ́ba Fẹ̀sọ̀joyè, òótọ́ lẹ sọ, ó pé ọdún kan tí Mojí Ọláìyá tó dágbére. Ọ̀la May 17 ló máa pé ọdún kan.
Ká má gbàgbé pé
Ògúndèmú Dámiláre Ayọ̀lá, very sad. My prayer is that God will give her family the fortitude to bear the irreparable loss.
Tó gbogbo lọ
Ẹ ṣeun.
Tó tutù yọ̀yọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni Fọlákẹ́ Adélúgbà, the same month.
Nígbà dòjé bá sì kọ.
Kábíyèsí Olódùmarè.
Aṣubú wá sì rọ ni. Àpẹẹrẹ yìí fúnra wa ní bọ́lọ́run ti wí. Kọ́mọdé àtàgbà máa gbọ́ o. Kó nígbàgbọ́ gbogbo àgbáyé ẹ máa gbọ́ o. Kí gbogbo ẹni tó ń jọ, kí gbogbo ẹni tó ń jàdó máa gbọ́ o. Ká máa mọ̀ wípé yẹpẹrẹ ni wá bí ewéko. Ó jàre.
Bí a bá ń joyin, bí a bá ń jàdù, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Ipòkípò tá a bá lè
Ká má gbàgbé pé àsìkò bàjẹ́ láyé o.
wà láyé.
Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú wa.
Máa bá kò ṣe jèkúté ṣọ́ọ̀ṣì lọ.
Ká má gbàgbé pé àsìkò bàjẹ́ láyé o.
Nígbòkígbò tó lè wá o. Nínú rírí jẹ ní nínú àìrí jẹ, máa rántí, máa rántí nígbà gbogbo. Pé kúkú afẹ́ pani mẹ́tì jẹun ò sí ń bẹ̀ o. Ikú ń pẹni tó rí jẹ, bẹ́ẹ̀ ló ń pẹni tí ò rí jẹ o. Àwáwí onílẹ̀ sí omi kọ̀ bá ti dé. Àwáwí onílẹ̀ sí omi kọ̀ bá wọlé. Wà ló yá.
Kábíyèsí Olódùmarè.
Wà ló yá. Wà ló yá, ká máa lọ sọ́dọ̀ bàbá lọ́run jàre.
Bí a bá ń joyin, bí a bá ń jàdù, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Bá a bá ń gbádùn bí a bá ṣàlàyé.
Ká má gbàgbé